Mic ẹ sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín.
Who is Oriyomi Okiki Omo Amusa Hamzat? Oriyomi Abdulrahman Hamzat is a native of Ibadan. He was born on March 5, 1980, in Oyo State, Nigeria. His education. Oriyomi attended Iroko Community Grammar School and Oyo State School of Science, Pade. He earned a diploma in geology from the Polytechnic Ibadan and pursued mass communication at the Adeseun Ogundoyin Polytechnic, Eruwa. In November 2023, Oriyomi obtained a bachelor's degree in Linguistics and Language Arts from the University of Ibadan. Career. He started his professional life as a journalist in the print media. He debuted at The Guardian and then he later worked with the Broadcasting Corporation of Oyo State (BCOS), Ray Power and 32 FM 94.9. But when he decided to go solo, he started his private radio station called Agidigbo 88.7 FM in 2020 in Ibadan, focusing on advocacy and addressing societal injustice. The slogan is "Ohùn Ará Ìlú", the People's Voice. Reflecting his passion for humanitarian services and alleviating people's suffering, Oriyomi used Agidigbo as a platform to amplify the voices of marginalized Nigerians. Other projects. While running the operations of Agidigbo smoothly, Oriyomi also championed other notable projects. Some of them include but not limited to: Agidigbo Charity. His real estate company called Property Now Now that sells and buys landed properties across the nation. The monthly children birthday parties. His affiliated company called Agidigbo Atokose that sells, buys and repairs cars. A platform where people can learn different vocational skills. Iṣẹ́ ọwọ́ lóríṣiríṣi. A foundation for orphans and widows and scholarships for the less privileged students. The end of the year Children's Carnival. While the other stations organize Father Christmas events, Agidigbo organizes Children's Carnival where children and their parents can play, have fun, eat and merry. Then they also win fantastic prizes such as cars and landed properties. One of the beneficiaries of Oriyomi's kindness was Saamu Samuel, aka The Radio Boy. The boy gained fame when a video of him jokingly mimicking radio Yoruba newscasters while washing plates and kitchen utensils at his backyard went viral on social media.
Ìwé kejì níbi tí mo ti rí arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Kọ́sìmù, eléyìí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó dán orí.
Many Ibadan radio stations showed interest in the boy, but Oriyomi won him over and offered him an automatic employment plus scholarships up to the university level.
Sir.
This is your employment letter. Àgídìgbo FM, mo employ rẹ lónìí gẹ́gẹ́ bí staff Àgídìgbo.
Gẹ́gẹ́ bí aláàánú ènìyàn tí Oríyọmí jẹ́, ó tún nawọ́ oore rẹ̀ sí àwọn òṣìṣẹ́ rẹ̀ tí ó ń ṣiṣẹ́ ní Àgídìgbo FM. He has gifted cars and houses to dedicated employees at Agidigbo 88.7 FM. One of his recent laudable gifts was given to the veteran actress Iyaniwe.
Wọ́n ti kéde pé ìyáníwẹ̀ ilé yín rèé o.
Affiliate channels: Oriyomi Hamzat Rescue Mission, Unfiltered Realm, Oriyomi Reality Shows, all on YouTube. Ní èrò tèmi, àwọn wọ̀nyí ni ìṣẹ̀lẹ̀ ńlá mẹ́ta tó lágbára jù lórí Àgídìgbo FM. My top three most controversial cases on Agidigbo FM. Number 1. Timothy Adegoke's birth in Ile-Ife, Osun State.
Kí Ọlọ́run má jẹ́ ká rá sájò. Timothy Adegoke travelled down to Ile-Ife from Abuja for an exam. He lodged into a hotel, hale and hearty, but he didn't come out alive. His birth was linked to a popular figure in Osun State, and Nigerians rose to seek justice for the dead. On Agidigbo FM, Oriyomi used his media power to push for justice for Timothy Adegoke and his family. Number 2. Paternity fraud with four children.
A man and a woman in Osun State got married like every other couple does, and God blessed them with four children.
Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ìyàwó gbé ọmọ ọba fún Ọ̀ṣun. Years later, dark secrets emerged that none of the children belonged to the husband. Accusations and counter-accusations flew between the couple, ranging from infidelity, blackmail, allegations of impotence on the part of the husband, and so on. The case shook Nigeria to the core, and Oriyomi's media platform publicized it.
Eléyìí ọmọ 16 years, òun ló wà lọ́dọ̀ bọ̀dá Ṣẹ́gun báyìí lóṣogbo. Eléyìí ọmọ 12 years, result tiẹ̀ náà ti jáde, wọ́n ní bọ̀dá Kọ́lá náà kọ́ ló ní. Eléyìí ọmọ 8 years àbí tí ṣe ọmọ kẹta, result tiẹ̀ náà ti jáde, wọ́n ní bọ̀dá Kọ́lá náà kọ́ ló ní. Kí ni èjì eléyìí? Eléyìí ọmọ 5 years tí ṣe last born, result tiẹ̀ náà ti jáde o, wọ́n ní bọ̀dá Kọ́lá náà kọ́ ló ní.
Number 3. One woman, three men, one child. One woman accused her husband that he hypnotized her and he got married to her while she was under duress. She has a son, and terrible things started to happen in the marriage after she gave birth to the boy.
Her ex-husband, an Islamic cleric, alleged that she cheated on him by having an affair with her family friend. He believed that their son, born with special needs, belonged to the family friend, who was a man and also an Islamic cleric. However, Oriyomi facilitated a DNA test, and the result revealed a shocking discovery and a twist to the existing plot. The boy didn't belong to any of the two men, but there was another man, her first husband.
Result sọ pé àáfàá Láìdé, ẹ̀yin kọ́ lẹ ní ọmọ. Àríkẹ́ Ṣọlá, òun kọ́ ló ní ọmọ. Ganiat, ìwọ ló bí ọmọ. Oyún yẹn tó oṣù 4 kó tó mọ̀, àbí?
Ẹ kí n tó lọ ya scan yẹn.
Kó tó lọ ya scan.
Ẹ mo mọ̀ pé mo ti lóyún.
Ó sọ pé oyún yẹn tó oṣù 5 kẹ́ ẹ tó ṣe nìkáì.
Ó gbé àgbo wá sílẹ̀ méjì, ó ní kí n máa fọ inú. Bẹ́ẹ̀ni.
Oyún yẹn tó oṣù 5 kẹ́ ẹ tó ṣe nìkáì.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ sọ fún mi pé ó tó oṣù 4 tó ò rí ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, mi àti òríra mọ́sẹ̀.
What assurance la ní wípé kì í ṣe ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ ló ní oyún yẹn?
Mo mọ nǹkan tí mò ń sọ.
The woman also alleged that her husband turned her womb inside out. This would naturally prevent her from conceiving ever again. She said this was done without her consent when she was unconscious at the hospital during the surgery. However, her husband defended himself by explaining that she consented to the operation done on her womb and that she even signed the consent papers in his absence. He added that the surgery was done due to her severe health issues.
Náà ni dókítà ní, ṣùgbọ́n ó sọ kinní kan mọ́ ọ̀rọ̀ o, ipe òun fẹ́ kí àwọn tight ilé ọmọ òun. Ẹ get? Bẹ́ẹ̀ sì ni nígbà tó fi wà nínú oyún, tó fi wà nínú oyún ọmọ kejì tí a bí, tá ń pè ní Habibullah, mo fi Ọlọ́run bá mi sẹ̀rí, ìyìn fi ọjọ́ kan ní àlàáfíà lórí bó ṣe rí pé wọ́n lọ́run bá mọ̀mọ́ tún pa obìnrin mọ́ mi lọ́wọ́ mọ́ ti wèmí ná. Mo fi Ọlọ́run ọba mi sẹ̀rí, mo ní ṣùgbọ́n tí ọba wù kò wèmí ná, torí pé tí wọ́n bá ṣe kínní BTL yẹn, bọ́ọ̀sì méjì ló wà nínú signature wọn, bọ́ọ̀sì méjì ló máa wà ńbẹ̀. Ẹ jẹ́ kí n kó jáde kẹ́ rí. Òun rèé.
Rèé, ọkọ gbọ́dọ̀ sign kan, ìyàwó ní ó sign ẹyọ kan. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n pè mí, ṣé mo fẹ́ mọ sáré lọ sọ́sìpìtù bẹ́ẹ̀ yẹn ni? Ó sign tiẹ̀, mo fọlọ́run bá mi ṣẹ̀rí. Ẹni tí ń sọ fẹ́mi wípé jọ́kejì tóun ṣẹ̀ṣẹ̀.
Ìṣẹ̀lẹ̀ yìí ní agbára débìí pé ó mi gbogbo ìlú tìtìtì fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Tragedies. Àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ sí Oríyọmí Hamzat. Yorùbá bò wọ́n ní kò sí bí sánmọ̀ ṣe lè funfun tó, dúdúdúdú díẹ̀ yóò ṣì wà níbẹ̀. Despite his enviable accomplishments in his career over the years, Oriyomi has experienced his fair share of tragedies that should have broken him to pieces and make him a history. But his resilience and strong spirit spurred him on to keep fighting like a warrior who never dies. Conviction by the DSS. In 2017, he was immersed in a fierce legal battle involving the Department of State Security (DSS). According to the story, a child was found dead inside his car and all fingers pointed at him. The DSS arrested him and transferred him from Ibadan to Abuja. While investigations were ongoing, he was detained in the cell for several months.
But after all the evidences proved him innocent, he regained his freedom. Reliable sources stated that he found the child sick and weak on the street. Then he tried to rush the child to the hospital for a quick medical intervention.
Sadly, the child died in his car on his way to the hospital. While trying to know what next to do, the DSS found him bare and seized him on the spot. Eléyìí kọ́ wa lọ́gbọ́n wípé kí á kún fún àdúrà gidigidi. Oore níwọ̀n o, kí Ọlọ́run má jẹ́ ká ṣi oore ṣe, kí Ọlọ́run má dẹ̀ jẹ́ ká rí àkóbá, àdábá. Àmín. Agidigbo Building Fire Incident. In 2020, during the coronavirus pandemic, most Nigerians found it difficult to feed comfortably. Several government-led and private-owned charity initiatives sprang up.
Oriyomi also joined the movement as it is customary of him to always do. He was live on air on one radio station that Saturday morning in 2020, dishing out cash gifts to his listeners to assist their feeding during the pandemic. Unfortunately, at the same time, his radio station building, Agidigbo FM, suddenly got razed down.
His multi-million naira structure was reduced to rubbles, inside and out. Fortunately, no life was lost. Wọ́n ní tí ẹṣin bá dání, a ó tún gùn ni. Oriyomi bounced back bigger and better with the help from his esteemed fans. Agidigbo was rebuilt from top to bottom and it started full operations afterwards. Ẹ ò rí i wípé ilé ọba tó jó, ẹwà ló mà bù kún. The Deadly Stampede. Eléyìí ṣe ní láàánú jọjọ, ó sì pani lẹ́kún púpọ̀. 2024 was a year that Oriyomi Hamzat and Queen Naomi Silekunola will never forget in a hurry. The good intentions to celebrate the Christmas period for the children in Oyo State and its environs ended in sorrow. They also planned to bless the children with juicy gifts. Things turned tragic when the crowd who graced the occasion became overwhelming, even after Agidigbo FM announced several times that people should stop coming to the venue to control the crowd. In a twinkling of an eye, the venue turned chaotic as the mammoth crowd pressed against the gate and even over the fence to gain entrance into the main bowl. Within a few hours, an unexpected tragedy ensued, leading to the death of over 30 children and several wounded. Oriyomi Hamzat and Queen Naomi broke down and the security rushed them to the hospitals for treatment. From the hospitals, the Oyo State government arrested them and detained them both at the Agodi prison in Ibadan, Oyo State. They were also subsequently charged to court on the counts of negligence, lack of proper preparation for the event, and mass murder of children.
Painfully, the court found them innocent On January 13, 2025. Subsequently, they were discharged and acquitted.
The sorrowful event was similar to the related stampedings that occurred in Anambra State and Abuja within 2 weeks apart after the Ibadan calamity. All eyes which were previously turned on Oriyomi and Oyo State shifted to the Nigerian government.
This sad event exposed the dilapidating realities of the poverty ravaging Nigerians under the current administration. Many people both home and abroad blamed the federal government for failing in its citizens' expectations on providing them with good life after being elected into office.
Àwọn ìṣẹ̀lẹ̀ aburú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìṣẹ̀lẹ̀ ìtẹnipa, ó fi hàn wípé ebi ń pa ará ìlú, nítorí pé èyí tó ṣẹlẹ̀ nìbàdàn, Anambra àti Àbújá, ó ṣẹlẹ̀ nítorí pé àwọn èèyàn fẹ́ lọ gba oúnjẹ ọ̀fẹ́ ní ibùdó tí wọ́n ti ń pín oúnjẹ. Kí ìjọba ààrẹ wa Ahmed Tinubu, kí wọ́n bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìṣẹ́ àti òṣì àti ebi tí ó ń bá àwọn ará ìlú fínra. Oriyomi's radio station has been recognized as the most listened to radio station in the Southwest and one of the most popular radio stations in Nigeria and in Africa at large. In 2023, the European American University honored him with an honorary doctorate in Arts and Communications. In the same year, he also received the International Humanitarian Service Award for his outstanding contributions to humanitarian efforts.
Oriyomi can be described in a few sentences, but his personality goes beyond mere words and alphabet. He is generous, compassionate and energetic. What Oriyomi hates most are injustice, cheating, poverty and lies.
Níbi tí Oríyọmí ní àánú dé, ó lè yọ ojú rẹ̀ jẹ fún ọmọlàkejì tí ebi ń pa. Oriyomi can give out his eyes to feed his fellow people. He is a blessing to humanity, Ibadan, Oyo State, Nigeria, Africa, and the world at large. Only a man of valor, Omoluabi, and an Akinkanju can survive the tragedies he had surmounted. Oriyomi deserves all the accolades he could get. Oríyọmí, máa tẹ̀síwájú nínú iṣẹ́ àánú tó ń ṣe. Olúwa wà lẹ́yìn ẹ̀, àwọn aráàlú wà lẹ́yìn ẹ̀. Má ṣe dáwọ́ oore ṣíṣe dúró. Tẹ̀síwájú láti máa fún àwọn ará ìlú ní ohùn láti sọ̀rọ̀ sókè. Oríyọmí dé, ìtùnú dé. Oríyọmí dé, oríire dé. Oríyọmí dé, yóò bá yín ṣe é.
If you enjoyed this video, why not give it a thumbs up, subscribe, share and comment below. Let it reach Dr. Oriyomi Okiki Omo Amusa Hamzat.
If you also have someone in mind that we can showcase to the world, why not post the name in the comment section below or send a WhatsApp message to the number on your screen, 080 80 96 36 61. Thank you for watching. See you soon. Ó dàbọ̀, Cardi, sai anjima.
Ọlọ́run tó fẹ́ ọ wá tó fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ ọ wá tó fún wa ní Oríyọmí. Káwa má bàyọ̀ gẹ̀rẹ̀ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá tó fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá tó fún wa ní Oríyọmí. Káwa má bàyọ̀ gẹ̀rẹ̀ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Oríyọmí ti dé o, òdodo ti dé.